الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí adúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún asọ́jáde Nábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojú pọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tó fi ilẹ̀ títí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fi malun wala banun, owó àtọmọ ò ní sàǹfààní tó bá dijọ́ náà, illa man atallaha biqalbin salim, àfẹn tó bá pàdé Ọlọ́run ọba àlékiọlá Allah pẹ̀lú ọkàn tọ́lá kò níbi ẹbọ ṣíṣe àti ìwà nifak.
Àmín.
À ń fi àánú Ọlọ́run bẹ lọ́run, àdánwò tí yóò bá wa tá a fi láàṣì Islam mọ́, Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ó ṣẹlẹ̀ sí wa o.
Àmín.
Wọlé àjọ kan oṣù rẹ.
Àmín.
Wọlé agbólóhùn la ilaha illallah.
Àmín.
À ń kí gbogbo ẹnì kọ̀ọ̀kan wa pátá tí à ń wò wá àtàwa tí à ń gbọ́ wa ní orí rédíò Amútajérò 92.5 IBR tí ó wà ní Kọ́lápọ̀ Ìsọ̀lá Estate ní ìlú Ìbàdàn. Iléeṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ kó jóná.
Àmín.
Ọlájọ kan sọ rẹ. Eléyìí ní ètò yín, ètò wa Albasiro, èyí tí a ti ń gbéyàwó àgbọ́yé lórí ọ̀rọ̀ Islam.
Àmín.
Gbogbo ẹni tí Ọlọ́run ọba àlékọ́lá ń lò ní sábàbí ní tí a fi ń rí wa gbọ́ báyìí, Ọlọ́run ọba àlékọ́lá má jẹ́ kọ́rọ̀ wọn dàrú o.
Àmín.
Má jẹ́ kọ́rọ̀ wọn dàrú o.
Àmín.
Wọlé àjọ kan sọ rẹ. Gbogbo ohun tí kálukú wọn fi ń sùn síwájú Ọlọ́run, Ọlọ́run ọba àlékọ́lá bá ní bí abùkátà wọn o.
Àmín.
Gbogbo ẹni tó náà tó fẹ́ máa dá sí bẹ́ẹ̀ tó jẹ́ yí pé fúndìkà àbí kejì lọ́lọ́run ọba àlékọ́lá ò tí ì jẹ́ kó fi rọrùn fún, Ọlọ́run ọba àlékọ́lá jẹ́ ọ̀rọ̀rùn fẹ́ nìkọ̀ọ̀kan o.
Àmín.
Jẹ́ kí tọ́lọ́run rọrùn fún wa láti lè máa dá sí o.
Àmín.
Àwọn èèyàn náwó wọn sì di rádaràda tí wọn ò ní gbaládá wájú Ọlọ́run. Gbogbo ohun tí ó jẹ́ Ọlọ́run ọba àlékọ́lá nínú ẹjẹ́ káwọn ò lè máa ṣe o.
Àmín.
La haula wala quwwata illa billahi aliyil azim. Àwa kí gbogbo ẹnìkọ̀ọ̀kan wa tá à ń gbọ́ wa yí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum salam wa rahmatulahi wa barakatuhu.
Gẹ́gẹ́ bá a ti ń ṣàlàyé lọ fún wa lórí ọ̀rọ̀ arkanul iman, àwọn orígun ìgbàgbọ́ tí ó jẹ́ yí pé ànábì wa sallallahu alaihi wasallam, Ọlọ́run ní kó máa ṣàlàyé rẹ̀ fún wa yí pé gbogbo wọn tó bá fẹ́ jẹ́ olùgbàgbọ́ òdodo, àwọn nǹkan yìí òun lọ gbọ́dọ̀ gbàgbọ́. A ti sọ̀rọ̀ lórí orígun alákọ̀ọ́kọ́ tá a mọ̀ sí al-imanu billah, ká gbọ́ Ọlọ́run ọba àlékè ọlá gbọ́ àti gbogbo ọ̀nà tí nǹkan ìtọ́pẹ́ka sí níwọ̀nba ntí àsìkò lè gbà wá. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé wa malaikatihi, a ti sọ̀rọ̀ lórí ti màláíkà náà ní ìjẹjọ àtàwọn nǹkan tí ó so papọ̀ mọ́. Lónìí, èyí tá a gbéyẹ̀wò òun náà ní méjì, òun náà ní wakutubihi wa rusulihi, ká nígbàgbọ́ nínú tírà, àwọn tírà tọ́lọ́run ọba àlékè ọlá sọ̀kalẹ̀ àti àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba àlékè ọlá tọ́lọ́run sọ̀kalẹ̀. Al-iman bilikutub, ká gba àwọn tírà tọ́lọ́run ọba àlékè ọlá tó sọ̀kalẹ̀ gbọ́. Ọlọ́run gbé láti pilẹ̀ fún wa wípé a kò gbọ́ Ọlọ́run gbọ́. Bí Ọlọ́run gbọ́ yẹn, ta ni ó mú mẹ́sẹ̀gì yẹn wá sórílẹ̀ ayé? Àwọn màláíkà. Al-imanu billahi wa malaikatihi. Kí làwọn màláíkà yẹn ó mú wá fáwọn ará ayé? Òun náà ni kutub, ìwé tọ́lọ́run ọba àlékè ọlá fi ránṣẹ́ gẹ́gẹ́ bí mẹ́sẹ̀gì Ọlọ́run táwọn màláíkà ọ̀bọ̀ Ọlọ́run mú wá sórílẹ̀ ìyẹn lọ́kàn. Ta ni wọ́n wà fún ní mẹ́sẹ̀gì òun náà ni ta ni o? Wa rusulihi, àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba àlékè ọlá. A sì máa ń ta fi máa ń dòjíṣẹ́ Ọlọ́run mọ̀. Séèyàn kan lè sùn lẹ́nu alẹ́ láàárọ̀ tí wọ́n kàn sọ pé òun náà ti dòjíṣẹ́ Ọlọ́run náà nù o? So báwo la ṣe máa mọ òjíṣẹ́ Ọlọ́run? Sójíṣẹ́ Ọlọ́run ti ẹ̀tún ṣẹ́kù láyé tá a wà lónìí? Lórí kánígbàgbọ́ nínú tírà Ọlọ́run ọba àlékè ọlá ń sọ fún wa Nínú Alukur'an Karim, nínú Suratul Hadid aya 25, Ọlọ́run laqad arsalna.
لقد أرسلنا رسلنا بالبينات.
Ọlọ́run ní a ti rán o àwọn òjíṣẹ́ wa, a ti rán wọn wá sílé ayé bilibayinat, kí wọ́n mú àwọn nǹkan tó hàn tó jẹ́ wípé ó clear, àwọn ẹ̀rí tí ò ní rújú kankan kí wọ́n mú wá. So àwọn nǹkan tó dájú báyìí ní káwọn òjíṣẹ́ ó mú wá sórílẹ̀ ayé. Kí wàá la wá ṣe pẹ̀lú wọn?
وأنزلنا معهم الكتاب والميزان ليقوم الناس بالقسط.
Ọlọ́run ní a wá sọ̀kalẹ̀ fáwọn òjíṣẹ́ pé ẹ máa mú tíà lórílẹ̀ ayé ni o, a sì fún ẹ ní àwọn òṣùwọ̀n tí wọ́n máa lò láti lè bá a jẹ́ pé káwọn èèyàn ó lè bá a dùn déédéé. Àṣé bí ìgbà tíra Ọlọ́run mú ibẹ̀ ní ìdò déédéé ọmọnìyàn wà. Eléyìí jẹ́ ní odidi tọ́lọ́run ti ń ṣàlàyé fún ayé pé òun sọ àwọn tíra kalẹ̀. Tíra ìwà pọ̀ tọ́lọ́run ọba àlekẹ́ ọlá sọ kalẹ̀, ṣùgbọ́n àwọn tí ọkọ́ mọ̀ ń ta máa ń gbọ́ òun náà ní kíni o, òun náà ní àtàwọ́rọ́t. Ọlọ́run sọ tàwọ́rọ́t kalẹ̀ fún ànábì wa Musa aleyhi salatu wa salam. Ọlọ́run sọ Injil, Ọlọ́run sọ kalẹ̀ fún ànábì wa Isa aleyhi salatu wa salam. Ọlọ́run sọ Zabur, Ọlọ́run sọ kalẹ̀ táwọn àbá wa ń pè ní Sabura. So Ọlọ́run sọ kalẹ̀ fún ànábì wa Dawud aleyhi salatu wa salam. Ọlọ́run sọ Suhuf fún ànábì wa Ibrahim aleyhi salatu wa salam. Ṣùgbọ́n èwo ló wá jẹ́ ọ̀gá gbogbo àwọn ìwé? Òun náà ni Alukur'an Karim, èyí tó lọ ń sọ̀kalẹ̀ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú ọlá tí wọ́n ń bẹ fún Alukur'an Karim yìí tó jẹ́ yìí pé a fi mọ̀ yìí pé òun náà ni ọ̀gá gbogbo òwe pátá. Ọlọ́run kọ́kọ́ pè ní Muhaiminu, arínúròde. Gbogbo tíra tó ti lọ pátá tọ́lọ́run sọ fáwọn òjíṣẹ́, kò sí ní tó wà nù rẹ̀ tẹ́ni bá nínú Alukur'an Karim. Ẹni tó wá wà nínú Alukur'an tẹ́ni bá nínú àwọn tó ti lọ, òun lọ́pọ̀ nínú Alukur'an Karim. Lọ́lọ́run fi ṣe Kur'an ní Muhaimin. Gbogbo àwọn òjíṣẹ́ tí wọ́n sì ti lọ, bí wọ́n ṣe ń lọ níṣẹ́ wọn ti parí, ṣùgbọ́n Ànábì sallallahu alaihi wasallam, iṣẹ́ rẹ̀ yóò máa ṣẹ́kù lọ ni tí ó fi dijọ́ gbé àlìkíyàmá. Nínú àwọn tá a fi rí òǹpinya láàrin Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àtàwọn òjíṣẹ́ tó ṣáájú rẹ̀ nu, àwọn òjíṣẹ́ tó ṣáájú rẹ̀, Ọlọ́run ọba àlekẹ́ ọlá rán wọn sí àwọn èèyàn kọ̀ọ̀kan. Ẹlòmíín bẹ tó yẹ pé àdúgbò kan lọ́lọ́run rán sí, ẹlòmíín bẹ street kan ni, kò dé second street. So ṣùgbọ́n Ànábì wa sallallahu alaihi wasallam, Ọlọ́run rán sí gbogbo ayé pátápátá. Ẹ̀yin ẹ wo Ànábì wa Isa alayhi salatu wasalam táwọn èèyàn kan ń pè ní Jésù, ẹ rí i pé Ọlọ́run rán sí gbogbo ayé o. Ọlọ́run rán sáwọn ọmọ Ísírẹ́lì nìkan ni o. So àwọn ọmọ Ísírẹ́lì nìkan lọ́lọ́run náà bí Ìsá sí, kò rán sẹ́lòmíì jọ ọmọ Ísírẹ́lì lọ. Ṣùgbọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run rán sí gbogbo ayé pátápátá. Ń ló fi jẹ́ yí pé nínú àwọn ẹ̀gbàwọ́ ọ̀rọ̀ tí ó wà lọ́dọ̀ àwọn tí wọ́n ń lo Injil tá a mọ̀ sí Bible, ẹ rí i pé wọ́n ò ní nígbà nìkan wá bá Ànábì Isa alayhi salatu wa salam tí ń sọ tí ẹnìkan níkà dákun bá bóyá gba arábìnrin lánàá tó ní kó náà ọ̀dọ́ àgùntàn Ísírẹ́lì ni Ọlọ́run balẹ̀ kọ́lá sí kí ni o ńlọ́ràn sí kọ̀ọ̀ràn sí obìnrin pẹ̀lú ìlú bíi tí ó ti wá. Ṣùgbọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run rán sí gbogbo ayé pátá. Ló fi jẹ́ yí pé Islam òun náà ni ẹ̀sìn tó kárí ayé, tó jẹ́ pé kò sí àsìkò àbí ìgbà kankan tí ó bá mu. Wàláì, kò sí àsìkò àbí ìgbà kankan tí Ìsìláàmù tí ó bá mu, kò sì sílùú tí ó bá mu, nítorí gbogbo òfin tó wà nínú rẹ̀. So Ànábì wa Kùránì yìí ọwọ́ ní ọlá. Ọlọ́run ọba àlekẹ́ ọlá ń sọ fún wa pé wàhádà dhikirun mubarakun.
وهذا ذكر مبارك أنزلناه.
Ọlọ́run ní ìrántí ó ní Alukur'ani yìí o, tọ́jà yìí pé àwọn Ọlọ́run la fi àlùbáríkà sí. Mubarakun, ń tá a fi àlùbáríkà sí ni, kì í ṣèwé rárá àdá tẹ́nìkan kàn dé tí ó kàn kọ́. Kódà téèyàn bá lè jókòó kó gbéwèé mi ìsẹ́gbẹ̀ẹ́, kó gbé alukur'an ìsẹ́gbẹ̀ẹ́, tó o bá lè jókòó ọmọ mọ̀ pé Kur'an ọ̀rọ̀ Ọlọ́run lélẹ̀, torí pé kì í ṣe narrated story tẹ́nìkan kọ yí pé ẹ nígbà náà ó sì wá ń lọ. A lè ríru eléyìí nínú Alukur'an Karim ké ìgbà náà ń wá ń lọ, ó wá rí àwọn mẹ́ta kan. Rárá, kọ̀ọ̀kọ̀rọ̀ àwọn mẹ́ta kankan nínú Alukur'an Karim. Ó rí i pé life and direct Ọlọ́run ní sọ, bí kọ́lọ́ ọmọ sọ yí pé kúl, ìwọ ànábì máa sọ fún wa pé huwa Allahu ahad, sọ fún wa pé Ọlọ́run. Ẹ fi mọ̀ pé kíní yẹn ń sọ̀kalẹ̀ direct fànàbí, ànábì wa ń kà fáwọn èèyàn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lọ wọnú àwọn ìwé mi, ẹ mọ̀ gbọ́ pé nígbà náà ó sì ń lọ, ó sì rí wọn. Ó fi hàn yí pé narrated story ni, ẹnìkan lójókòó tó kọ nǹkan, kò wá látọ̀dọ̀ Ọlọ́run direct. So Inú nǹkan tá a fi Ọlọ́run ní Qur'an o, èmi Ọlọ́run ni mo ṣe ní ìwé alálùbáríkà tí mo fi àlùbáríkà sí, tó sì jẹ́ ọ̀hán Ọlọ́run wá ní.
Afa antum lahu munkirun.
Ọlọ́run ní sẹ́ẹ̀fẹ́ tako ni, sẹ́ẹ̀fẹ́ gbà ni, ẹ gbọ́dọ̀ gbà fún alukur'an ni. Qur'an ìwé alálùbáríkà ni. Nínú ohun tọ́lọ́run ọba àlékè ọlá tó ṣe sínú alukur'an, òun náà ni pé Ọlọ́run ṣe alukur'an ní ṣìfà, ìwòsàn fún gbogbo ẹ̀ àìsàn tí bá ń ṣe èèyàn, yálà àìsàn ọkàn ni àbí àìsàn tí kí ni o, àìsàn tara. Ṣùgbọ́n ká tó lọ bẹ̀rù, Quran ọ̀ranyàn ó ní fún gbogbo mùsùlùmí pátá láti máa dá ọ̀rọ̀ rẹ̀ padà sínú alukur'an. Ọ̀ranyàn ni ká máa tẹ̀lé ń tọ́ wà ń bẹ́ẹ̀. Ọlọ́run gbéwèé tọ́ lálùbáríkà lé alọ́, ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn wà mọ̀túmọ̀ rẹ̀ mọ́, àwọn èèyàn ọmọ pàtàkì rẹ̀ mọ́. Tí a bá tó wá ń fa ọ̀rọ̀ tá a bá ní à ní tí Kùránì sọ ni, àwọn yóò tó wá máa lagídí. Tọ́lọ́run sọ fún alukur'ani kẹrìmì yìí pé fa in tanaza'tum inú sọ́tún nìsa.
Fa in tanaza'tum fi shay'in.
Ọlọ́run ní ìwọ ànábì máa bá a sọ fún wa pé tẹ́ ẹ bá ti fẹ́ máa fa nǹkan mọ́ra yín lọ, eléyìí lórí báyìí, eléyìí lórí báyìí, eléyìí ní kò rí bẹ́ẹ̀, ẹ fẹ́ máa fà mọ́ra yín lọ́wọ́, ẹ má wulẹ̀ bára yín já o.
Farudduhu ila Allahi war Rasul.
Ọlọ́run ní ẹ dá padà wá sọ́dọ̀ èmi Ọlọ́run. Ọ̀dọ̀ Ọlọ́run sí àkẹ́jọ́ lọ́run ní tọ́lọ́run sọ ni. Ṣé bí Alukur'ani lọ̀rọ̀ ọ̀tọ̀ lọ́run, ọ̀rọ̀ Ọlọ́run dàrẹ́tì ni tí ọjọ́ ọ̀rọ̀ èèyàn tọ́jà wípé kò sẹ́ni tó lè máa gbọ́ Kùránì máa ń tuntun sí létí ní gbogbo ìgbà. Ẹ dá padà lọ sínú Alukur'ani kẹrin wọ́n Rasul, ẹ dá padà lọ sọ́dọ̀ ànàbì. Níbo láyé ti dá padà lọ sọ́dọ̀ ànàbì? Ẹ lọ wọnú súnà ànàbì, ẹ lọ wọnú àdìsí. Ṣé báwa mùsùlùmí ṣe rí lónìí nù? Ṣé bí ogun tá a bá ń fà ní kẹ́ bàṣà sí báwọn àbá tí ń ṣe nù, nǹkan kẹ́kẹ́ làwọn àbá ń ṣe lọ, nǹkan kẹ́kẹ́ ní láfi sọ fún wa pé ẹ̀sìn àbáláyé Ìsìláàmù ni o. Gbogbo ń tá a bá fẹ́ ṣe pátá ní mùsùlùmí tó fẹ́ ràánú Ọlọ́run, Ọlọ́run paláṣẹ pé kó dá ọ̀rọ̀ padà sínú Alukur'ani kẹrìmù ni. Ọlọ́run tún sọ nínú àyà mi nínú Alukur'ani kẹrìmù, Ọlọ́run ní fala wa rabbika la yu'minun.
Fala wa rabbika la yu'minun.
Ọlọ́run ní wà nàbí, mo fi ọba rẹ, mo fi búra, àwọn èèyàn yóò létí ìdolùgbàgbọ́ òdodo hatta yuhakkimuka.
Hatta yuhakkimuka fima shajara bainahum.
Tí wọ́n fi jẹ́ kó jẹ́ pé wà nàbí ní kó jẹ́ olùdájọ́ láàrin wọn. Kí lànà bí ó fi dájọ́? Òun náà ní pé sẹ́ńtẹ́ nfà ní ọyẹ lọ wọnú súrà báyìí, ẹ lọ kí mùsùlùmí máa ṣe nǹkan lónìí kọ́ má rẹ̀ rí rẹ̀ nínú Al-Qur'an, kọ́ máa ní kẹ́ ẹ́ ṣàwá ṣépè ní ṣàwá sì kẹ́ni àgbà Al-Qur'an yìí gbọ́ nù. Tá a bá gba Al-Qur'an gbọ́, a máa dàrẹ́tì ọ̀rọ̀ wa padà sínú Al-Qur'an. Ẹ̀yin ẹja lọ sínú Suratu Nur. Ọlọ́run ní innama kana qawl.
Innama kana qawla al-mu'minin.
Ọlọ́run ní tó gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ mùmìnì ní àwọn olùgbàgbọ́ òdodo. Tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo ní tòótọ́, tí ó máa jẹ́ sí ọ̀rọ̀ rẹ̀ ní kí ni ó máa jẹ́?
Idha du'u ila Allahi wa rasulihi.
Ọlọ́run tí ẹ bá ti pè wọ́n lọ síbi tọ́lọ́run bíi Àlùkùránì pé tí Kùránì sọ ni, àbí ẹ bá pè wọ́n lọ sínú súnà nàbí pé ntàdíìsì sọ ni, tábàlọ́ Suratu Nur àyà 51 lọ́ọ̀ tí ń sọ̀rọ̀ yìí, kí ni ó wá máa jẹ́ sí olùgbàgbọ́ òdodo? Ṣé ti ń jẹ́ sí tiẹ̀ náà ni?
Liyahkuma bainahum.
Ọlọ́run tí bá pè lọ pé ẹ jẹ́ Kùránì ọ̀dájọ́ láàrin yín, ẹ mẹ́rin wá lórí ntẹ́ǹsẹ̀ ntí Kùránì sọ ni, ntànàbí sọ ni, tí bá ti pè án lọ síbẹ̀, kí ni ó máa jẹ́ ìsì ọ̀rọ̀ wọn?
An yaqulu sami'na wa ata'na.
Ọlọ́run ní tí olùgbàgbọ́ òdodo tí ó máa jẹ́ sí wọn ni pé sẹ̀mínà àti gbọ́, wá àtọ́ àná a sì ti tán láti tẹ̀lé. Ẹ dákun jẹ̀mọ́, àṣìbáwá ṣe rí lónìí nù. Ṣebí sẹ̀mínà wà sọ iná làwa ń sọ. Agbọ́ lóòótọ́ lọ́wọ́ ní Kùránì, ṣùgbọ́n àtẹ̀lé ẹ mọ̀ pé ayé ìgbà náà nìyẹn. A gbọ́dọ̀ sọ pé ayé ìgbà náà ni Àlùkùránì o. Kùránì bá ìgbà mu tí ayé ò fi parẹ́ ni láti ìgbà tọ́lọ́run ti gbànà bí dìde. So ntọ́lọ́run ní yóò máa jẹ́ ìsì àwọn olùgbàgbọ́ òdodo ni. Kí Kùránì yìí Ọlọ́run wá sọ̀kalẹ̀ nínú rẹ̀, ṣèfáù lọ́lọ́run pé Àlùkùránì kẹrim. Ọlọ́run ní yá ayu annas qad ja'atkum maw'izatun min.
Ya ayyuhan nas qad ja'atkum maw'izatun min rabbikum wa shifaa'un lima fi sudur wa hudan wa rahmatun lil mu'minin.
Ọlọ́run ní sẹ́rí Àlùkùránì tẹ́ ń wò yìí o, mo pè yín èèyàn, hey, wáàsí ti wá dé látọ̀dọ̀ Ọlọ́run ọba yín. So Ọlọ́run wá ní Kùránì tẹ́ ń wò yìí yóò máa jẹ́ ìwòsàn fún gbogbo ohun tí ń bẹ nínú ẹ̀mí, nínú Suratu Yunus aya 51, aya 82. So Ọlọ́run ní ṣìfáù ni yóò máa jẹ́ ìwòsàn fún gbogbo ohun tí ń bẹ nínú aya 57 jẹ́ yóò máa jẹ́ ìwòsàn sí gbogbo ohun tí ń bẹ nínú ẹ̀mí pátá.
Quran ìwòsàn ọkàn ni fúta wá ní o. Ọlọ́run ní lil mu'minin, fáwọn olùgbàgbọ́ òdodo ni o. Kódà ìwòsàn ara ló tún jẹ́. Ọlọ́run ní wa nunazzilu minal Quran.
وننزل من القرآن.
Ọlọ́run láti sọ̀kalẹ̀ sínú alukur'an ma huwa shifa'un
ورحمة للمؤمنين.
Ntí ó máa jẹ́ ìwòsàn àti ìkẹ́ fún gbogbo olùgbàgbọ́ òdodo. Ẹ wá máa gbọ́, kì í ṣe gbogbo yẹn ní Kùránì ó jẹ́ ìwòsàn fún o. Ìwọ tí Kùránì ó bá ti wọ àìsàn ara rẹ̀ sàn, a jẹ́ pé èso olùgbàgbọ́ òdodo, torí pé Ọlọ́run yan. Ṣùgbọ́n gbọ́, Ọlọ́run débi ọ̀rọ̀ oyin, ìtọ́lọ́run sọ ni pé fi shifa'un linnas. Ṣé ẹ rí oyin tẹ́ ń wò yìí, ìwòsàn ló jẹ́ o fún gbogbo èèyàn pátá. Ó jẹ́ mùsùlùmí ni o, kèfèrí ni ọ́ ni o, kìnnìkan ni ọ́ ni o, tó o bá lóyin ṣàìsàn tí ń ṣe ọ́, o lè ṣiṣẹ́. Ṣùgbọ́n Kùránì ò ní ṣiṣẹ́ fàìsàn tí bá ń ṣe èèyàn ju olùgbàgbọ́ òdodo nìkan ni Kùránì ò ṣiṣẹ́ lọ. Ọlọ́run mọ̀rọ̀ sọ.
هو للذين آمنوا هدى وشفاء.
Náà Ọlọ́run mọ̀rọ̀ sọ, ṣùgbọ́n àmọ́ gbọ́, Quran ìwòsàn lọ́lọ́run pè fún gbogbo olùgbàgbọ́ òdodo. Àṣeká tó lè ké Quran fún yàn tí ó ṣiṣẹ́ fún, ó gbọ́dọ̀ jẹ́ olùgbàgbọ́ òdodo. Eléyìí ni al-iman bil-kutub. Káwá bọ́ síbi iman bil-rusul. Quran, kò sí tí Quran ó sì ṣàlàyé. Ká tó bọ́ bí ti rusul, kò sí tí Quran ó ṣàlàyé o. Kò sí nǹkan kan tá ló Quran. Ọlọ́run sọ yìí pé Quran ó jẹ́ tibyanan likulli shay.
ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء.
Ọlọ́run láti ti sọ Quran kalẹ̀ fún wa nàbí kó lè bá jẹ́ àlàyé gbogbo nǹkan pátá. Ma faratna fil kitabi min shay. Kò sí ní táwọn Ọlọ́run fi ṣe àtẹ́wọ̀ nínú alukur'an tẹ́wà bá débẹ̀ tẹ́ ẹ̀ ní bá solution nínú alukur'an kẹrim. Ṣùgbọ́n gọ̀rọ̀ àwọn àfa kàkà tí wọ́n fi máa júwe sí Quran, ọ̀tọ̀ níbi tí wọ́n ń júwe àwọn èèyàn sí, ìdí ògùn ni wọ́n ń júwe àwọn èèyàn sí, ìdí gbẹ́rẹ́ ni wọ́n ń júwe àwọn èèyàn sí, ìdí ìmọ̀rọ̀gùn kọ̀mọ́ Ọlọ́run ni wọ́n ń júwe àwọn èèyàn sí. Ọlọ́run ní kò sí ní tẹ́ ẹ bá dé nínú alukur'an tẹ́ ẹ̀ rí o nínú alukur'an. Mo ti ṣàlàyé gbogbo ọ̀rọ̀ bẹ́ẹ̀. Níjọ́ kan ẹnìkan wá bákan náà àwọn sálàfù yìí pé, "Ẹ̀yin àfẹ́ ẹ̀ máa ń parọ́ síbẹ̀ ní kò sí ní tọ́lọ́run ọba àlekẹ́ ọlọ́ọ̀sọ ọ̀dà náà sọ fún mi ibi tọ́lọ́run ti sọ wípé tá a bá fẹ́ máa ń pa búrẹ́dì ṣíṣe, ọ̀ya wa sọ bẹ̀ súrà tọ́lọ́run sọ pé ọ̀ya tẹ́ bá fẹ́ ṣe búrẹ́dì o, kó o mú súrà wọn síbẹ̀ ní kò sí tọ́lọ́run sọ náà alukur'an. Àáfà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àáfà bá lè lọ́wọ́ mú pé ọ̀ya ká lọ, lọ́ba mú lọ léṣe búrẹ́dì, lọ́ba ní wò ọ̀ya àwọn tí ń ṣe búrẹ́dì nu, ẹ wá bá ń ṣàlàyé fún arákùnrin bóun náà ṣe ń ṣe búrẹ́dì. Ọ̀nà ṣé báyà Kùránì mo ní ẹ mú wá? Àáfàá ní kò yí ọ ní ṣé bọ́lá ń sọ náà Kùránì pé fasalu ala dikiri in kuntum la ta'lamun. Ọlọ́run ní tí ẹ bá ti mọ nǹkan, ẹ lọ́ọ́ béèrè lọ́wọ́ àwọn tó mọ̀. Sọ̀wọ́n kẹ́ ń gbòó ti sọ́ba ajẹ́ pé ń tọ́ ọ̀bà mọ̀, lọ́ọ́ béèrè lọ́wọ́ àwọn tó mọ̀. Àwọn tó mọ̀ nípa búrẹ́dì ni Ọlọ́run ti ní á mú ọ wá bẹ́ẹ̀ ni wọ́n ó ṣàlàyé bó ti ṣe fún ọ. Àsìkò Ọlọ́run ti sọ̀rọ̀ eléyìí náà nínú Al-Qur'ani Karim nu. Kò sí ń tá a wá nínú Al-Qur'ani Karim tá a sì kí ni o tá a bá ń bẹ̀. So ká wá padà síbi al-iman bir-rusul, ká gba àwọn òjíṣẹ́ gbọ́. Gbogbo òjíṣẹ́ tọ́lọ́run bá àlékè ọlá sọ̀kalẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí, mùsùlùmí gbọ́dọ̀ gbà wọ́n gbọ́. Ọlọ́run rán àwọn òjíṣẹ́ wá sílé ayé, wọ́n ti fọ́n tíà, ta lọ́gba tíà àwọn òjíṣẹ́. So Ọlọ́run ọba àlékè ọlá ti jẹ́ kó yé wa pé rusulan mubashirina wa mundhirin, àwọn òjíṣẹ́ tá a rán wá sílé ayé, Suratu Nisa, Ọlọ́run ní àwọn òjíṣẹ́ wa gbogbo wọn pátá a gbé wọn dìde wá sílé ayé, mubashirin, láti máa wá fáwọn èèyàn ní ròódùnú, wa mundhirin, àti láti lè máa wá kìlọ̀ ọ̀ya aná fáwọn èèyàn pé tẹ́ ẹ bá débi ìyá ni ó bá bu àyà, tẹ́ ẹ bá lè ṣe lé ẹ̀ríkì Ọlọ́run. Ọlọ́run wá rán àwọn òjíṣẹ́ yìí tí wọ́n pọ̀ gan-an, wọ́n pọ̀. So ṣùgbọ́n n tá a fẹ́ sọ ni pé àwọn kan bẹ nu wọn tí wọ́n ń pè ní ulul azmi mina rusul, àwọn tí ó jẹ́ pé principal officer ni wọ́n, tí wọ́n jẹ́ ọ̀gá fún gbogbo àwọn ànábì Ọlọ́run. Márùn ni wọ́n: Musa, Isa, ànábì wa Nuhu alayhi salatu wa salam, àti ànábì wa Ibrahim alayhi salatu wa salam, àti ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn tí wọ́n jọ̀gá náà àwọn ànábì Ọlọ́run. Ṣùgbọ́n tó wá jọ̀gá wọn pátápátá, òun náà ni ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, ẹ̀ńtọ́ tó wá jẹ́ igbákejì tá a lè sọ pé lẹ́yìn ànábì, ẹ̀ńtọ́ tó lọ́lá náà àwọn ànábì Ọlọ́run, ànábì wa Ibrahim ni alayhi salatu wa salam. Kò sí ẹnì kankan tó tún ní ọlá tó ànábì wa Ibrahim. Gbogbo àwọn ànábì yìí lọ́lọ́run ọba àlekẹ́ ọlá ń sọ̀rọ̀ wọn náà Al-Qur'an wípé àṣebáyé arán Ibrahim. Nínú ẹ̀kọ́ sì ni pé gbogbo àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run ọba àlekẹ́ ọlá máa ń la akọ mọ́ wọn lórí ni. Tọ́bọ̀ wá bàbá wa àgbà ní Mádùlẹ̀ Arọ́bí, Ọlọ́run bá ní kẹ́ wọn. Nígbà wọn ń tú Al-Qur'an, wọn ní gbogbo àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run máa ń fowókọ wọn pè wọ́n ni pé lágbájá Ọlọ́run dàkọ̀ rẹ̀, wàá kọ́lá Ibrahim, wàá kọ́lá Musa, wàá kọ́lá Isa, gbogbo Ọlọ́run máa ń dá akọ bá. Ṣùgbọ́n tó bá dórí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run máa ń dà á pè. Ọlọ́run èyí sábà fowókọ rẹ̀ pé ó kọ oyè lọ́lọ́run máa fi ń pè pé ya ayu alimuzammil, ya ayu alimudathir. Ààyè mẹ́rin péré lọ́run ti lákọ mánàbí lórí nínú Al-Qur'ani Karim, mẹ́rẹ̀ẹ̀rin kò sì sí téèyàn gbọ́dọ̀ sọ ju pé kí wọ́n dákọ ẹni tí wọ́n ń sọ lọ, kò sọ́nà míì. Ṣùgbọ́n Ọlọ́run pànàbí lè pọ̀ nínú gbogbo àwọn ànábì Ọlọ́run wá ní kò wá sí ẹnì kankan nínú àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run máa ń dá akọ tí máa ń fowó kọ bàbá rẹ̀ sí lẹ́yìn ànábì Ìsá nìkan. Ọlọ́run wà máa sọ pé wà ìdí kọ́lá Ìsá bùnú Mariam, nígbà Ìsá ọmọ Mariam, nítorí pé kí ni àwọn èèyàn pè lọ́mọ Ọlọ́run. Tọ́lọ́mọ tí a fẹ́ sọ̀rọ̀ inú àlùkò yẹn àmọ́ ní ọ̀hún kẹ́lẹ́ bá mọ̀ kémi Ọlọ́run ò bímọ o. Wà ìdí kọ́lá Ìsá bùnú Mariam, nígbà Ìsá ọmọ Mariam sọ, Ọlọ́run èsì dákọ̀ àwọn yòókù kó fowó kọ òbí wọn sí, ṣùgbọ́n Ìsá yóò fi sí kẹ́ ẹ má bàa fi dáràn wájú Ọlọ́run torí pé Ọlọ́run ò bímọ, kò lẹ́tọ̀ọ́ sí ká sọ pé ó bímọ. So ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a wà gbá yìí pé ó nìkan àwọn ànábì, gbogbo àwọn ànábì ní ọlọ́lá, ṣùgbọ́n tá ànábì wa lọ́kàn wà tá a fẹ́ sọ̀rọ̀ yìí lórí. Ànábì yìí ní ọlá, òun wá nìkan àwọn ànábì, ọlá tó wá níhun àní gbé ànábì kọjá lẹ́vù ibi tànábì mọ́ o. Ànábì yìí ṣe bàbá ẹnì kankan o. Mọ́pẹ́ ànábì lọ sínú Suratul Ahzab àyà 40, Ọlọ́run ní ma kana Muhammadun.
ما كان محمد أبا أحد من رجالكم.
Ọlọ́run ní ànábì yìí ṣe bàbá ẹnì kankan yín o, kì í ṣe bàbá ẹnì kankan yín. Mọ́pẹ́ ànábì bàbá rẹ̀, àwọn àpọ́nlé burúkú kẹ́ ànábì náà bàbá wa kíní kan ọmọ bíi bàbá rẹ̀ wà o. Nínú tí Islam kórìíra jù ní kéèyàn máa fowó kọ bàbá ń bàbá pé èèyàn. Ọlọ́run ànábì yìí ṣe hàn ẹn tọ́lọ́ ní òbí ọ ló ti bí ọ, ibi tọ́lọ́ ń gbà wáyé, tọ́lọ́ ń lọ gbà wáyé lọ gbà wáyé òun. Ọlọ́run ní ànábì yìí ṣe bàbá ẹnì kankan nù yín. Ẹ̀hẹ́n, walakin.
ولكن رسول الله.
Ọlọ́run lòjìṣẹ́ Ọlọ́run ni, òjìṣẹ́ Ọlọ́run ànábì jẹ́, wa khataman.
وخاتم النبيين.
Ó sì jẹ́ kí àwọn ànábì, gbogbo ẹnikẹ́ni tó bá tó gbà pé òjíṣẹ́ mi ń bẹ lẹ́yìn òun sí Ọlọ́run sallallahu alaihi wasallam tọ́lọ́run tó rán wáyé lẹ́yìn ànábì, fa huwa káfíìr, kèfèrí ni. Kódà nínú tá a fi mọ̀ wípé èèyàn ò gbọ́dọ̀ pàpà ànábì mi ń bẹ, nígbà tí ànábì tí wọ́n wá ṣe operation fún, operation wo, nígbà tó wà ní ọmọ ọdún 6, tí wọ́n wá bá lọ́dọ̀ ìyá wa Halima, tí àwọn mọ̀lẹ́kà wá da dọ̀bálẹ̀, nígbà táwọn mọ̀lẹ́kà yẹn yọ ọkàn rẹ̀ tán, tí wọ́n kó nǹkan jáde ńbẹ̀, tí wọ́n dè mọ́ padà. Àwọn tá a bá jẹ́ mùsùlùmí àti mọ̀tẹ́yìn, nígbà tí wọ́n kó jáde padà, àwọn mọ̀lẹ́kà fẹ́ máa lọ, mọ̀lẹ́kà Jibril sọ yìí pé ọ̀yá zinhu, Ọlọ́run ní ká wọ́n ká tó di pa máa lọ. Wọ́n wá gbé ànábì sórí scale, ànábì wọn 10, mọ̀lẹ́kà yẹn ní zidihu, ẹ̀ tún fi kún ọwọ́n 20, agbára èèyàn 20, ó tún ní zidihu títí tó fi dórí 100, títí tó fi dórí 200, 500. Nísàn sọ pé zidihu tó fi wá pé 1000, ńgbò wá pé 1000 wá ní ẹ̀fí lẹ̀ báwọn. Ló fi jẹ́ yí pé ò lè rí kàrínú àdìfì kankan yí pé ànábì wa sẹ́ni mẹ́nìkan o, ọgbà etí rẹ̀, àbánábì wa mẹ́nìkan o, ó lù agbára èèyàn 1000 ní bẹ fóònù nìkan. Lẹ́yìn ìgbà náà mọ̀lẹ́kà yẹn wá ní ọ̀yá ẹ̀ stamp ẹ̀, bọ́lọ̀ ń ṣe ní ká stamp ẹ̀. Àwọn mọ̀lẹ́kà yẹn wá stamp ànábì níbi ẹ̀yìn èjìká rẹ̀ báyìí. Anas ibn Malik ó ní kíní yẹn rọ arírogodo báyìí, wọ́n wá kọ́ bẹ́ẹ̀ yìí pé khatamul anbiya, ìkànnì àwọn ànábì Ọlọ́run. So ńgbà tánàbì jẹ́ kan àwọn ànábì Ọlọ́run, kánìkan wá gbà ìpẹ́ nìkan tó ń bẹ, gbogbo ẹni tó bá gbà bẹ́ẹ̀ fahuwa káfíìr. Ànábì wa sallallahu alaihi wasallam ó nìkan àwọn ànábì Ọlọ́run, kò sànàbì mímọ́ lẹ́yìn rẹ̀. Bákan náà nínú àkíyèsí tá a pè tá a gbọ́dọ̀ pa àwọn òṣìṣẹ́ gbọ́, a gbọ́dọ̀ sì yàtọ̀ láàrin ẹnì kankan. Gbogbo àwọn ànábì Ọlọ́run la gbọ́dọ̀ máa pọ́nlé. Ànábì wa Isa alayhi salatu wa salam, a ní títorí pé àwọn èèyàn kan ń pè lọ́lọ́run àbí ń pè lọ́mọ Ọlọ́run, káwa mùsùlùmí káwa máa fẹ́nu àwa mùsùlùmí la pọ́nlé jù. Kódà àpọ́nlé tí Islam gbé fànàbí Isa, àwọn tí wọ́n pèrè ọlọ́mọlẹ́yìn rẹ̀ gan ò gbé fún un, torí pé ànábì jẹ́ kó yé wa wípé ànábì Isa ń padà bọ̀, kò sì ní débi olè lóru rárá. Ànábì ó sọ bẹ́ẹ̀. Nǹkan yẹn ó wà ridiculous náà, ó lè tí a jẹ́. Ànábì ti wá o, ànábì Isa àsìkò tí ó dé, ànábì ṣàlàyé rẹ̀ fún wa sallallahu alayhi wa sallam. So a sì gbọ́dọ̀ dákọ̀ Isa àbíká sallallahu káfíńtì alayhi salatu wa salam, àtúnṣàdúrà fún ànábì wa Isa alayhi salatu. Gbogbo àwọn ànábì Ọlọ́run pátá ànábì wa ni wọ́n o, torí wọn ò mú nǹkan kan wáyé ju Ìsìláàmù lọ, wọn ò mú nǹkan kan wáyé. So àwọn òjíṣẹ́ Ọlọ́run, kò sójíṣẹ́ mi mọ́. Gbogbo ẹni tí bá ń pè rẹ̀ ń prófẹ́tì, ọ̀ràn ní dáwájú Ọlọ́run o. Bákan náà inú tó wá gbayé kan lónìí, lóbìnrin ọba tó lóun tó ń jẹ́ prophetess ní ọba tó ní òjíṣẹ́ Ọlọ́run ló wọ́n tó ránṣẹ́. Ọlọ́run ní ẹjẹ́ ń ṣàlàyé fún inú Suratul Anbiya, Ọlọ́run ní wa ma arsalna qablaka.
وما أرسلنا قبلك إلا رجالا نوحي إليهم.
Ọlọ́run ní ìwà ànábì, àárín ẹnì kẹ́kẹ́ ṣáájú rẹ̀ àfikọ́jọ́ pin.
Àrùn bí ń ṣe o, wọn ò gbèsè rún bí o, ibẹ̀ ńlá ti gbé tó bá di ọjọ́ 8. Wọn ò gbèsè rún bí gbogbo obìnrin tí ń pèrè ní ṣé á ti ń pèrè ní kinní kan, irọ́ nìyẹn o. Ìwà nǹkan jẹ wọ́n dẹ́lòmíì lókòwò, so okòwò rẹ̀ rún wá òkè bó ló ń lé yí gbà mọ́ àbí kí wọ́n mọ̀ Ìsìláàmù kọ́lé léyìn rárá, wọn ò gbèsè, wọn ò gbé, wọn ò gbé, wọn ò gbé róbìn. So ó sì láwọn àdí tí Ìsìláàmù fi sọ bẹ́ẹ̀. So àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́n kọ́lọ́n balẹ̀ kọ́lá kó sàrẹ̀ nìkọ̀ọ̀kan wa. Àwa tá a bá ní ìbéèrè, ká pè wọlé báyìí sí orí ẹ̀rọ 08151925925, 08151925925. So àbí 080, 08121024846, 08151925925 tàbí 081210224. Naam, hello, salamu alaikum. 08151925925. Hello, network. Hello, 08151925925. So ó ní nọ́mbà tí a lè pè wọlé sí ní orí ètò ní alẹ́ ọ̀dà yẹn pé. Naam, hello.
Sàmàlẹ́kùn.
Wa aleykum salaam tó kàtó.
Ẹjọ́ gbọ́dọ̀ tí mo fẹ́ béèrè ni, ẹjọ́, ṣé ó lẹ́tọ̀ọ́ mùsùlùmí láì tí ì máa ṣe àlùwàlà kó pèrún?
Ẹ ó lè pèrún láì tí ìmọ̀ ṣé mùsùlùmí lè pèrún láì tí ìmọ̀ sálùwàlà? Àdìsí sọ yìí pé mùsùlùmí tí ó bá lálùwàlà kò gbọdọ̀ pèrún. Àdìsí yẹn ò fẹsẹ̀ múlẹ̀ dọ̀dọ̀ ànábì, ṣùgbọ́n dáa pọ̀ ká máa wà ní àlùwàlà ká tó pèrún. Naam, hello, hello, 08151925925. Naam, hello, hello, naam. Nígbà tí ojú òpó ń ṣe bí ó ti ṣe, ọ̀dà ń pé nẹ́tíwọ̀kì ní alẹ́ ọ̀fẹ́ ṣe díẹ̀. Àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ, èyí tá a gbọ́ ìkọlọ̀ mọ́ṣẹ́ ní ìbàlẹ́jọ́ aburú fún wa.
Àmín.
So n tá à ń sọ fún wa yìí, kò sójì sí Ọlọ́run kankan mọ́ o, ànábì ní last prophet. Hello. So ànábì wa sallallahu alaihi wasallam òun ni the last prophet. Hello, network yẹn ń ṣe mọ̀nàmọ́ná. So kọ́lọ̀ balẹ̀kọ́lá kọ́ sànà nìkọ̀ọ̀kan wa. Tí a bá fẹ́ máa béèrè béèrè lọ, tí a bá ti kó lórí ètò, nọ́mbà tá a lè máa pè wá sí òun náà ní 070106439, 070106439, 09058422793. Kágbọ́lẹ̀ kan sí, 070106439, 070106439. So inshallah, ó lè jẹ́ pé ńgbà tá a bá parí ọ̀rọ̀ àríkánù lè iman, á padà fijọ́ kan lẹ̀ fún dídí ìbéèrè láti lè béèrè. Àwọn ọjọ́ mi sì ń bẹ táwa náà padà béèrè béèrè lọ́wọ́ ẹ̀yin ará ilé láti lè dáhùn, tó jẹ́ pé àwọn èèyàn ó sì padà gba ẹ̀bùn pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́n. Àwọn tí ẹ fẹ́ fún alẹ́bùn kọ̀ọ̀kan náà ti ń sọ pé inshallah àwọn á máa fún àwọn èèyàn ní ẹ̀bùn lórí ètò yìí, tá a fi máa wò pé ṣé ń tà tí ẹ ń sọ, ṣé ó ń yé wa dáadáa. Ẹni tó ń jẹ́ ká máa gbọ́ wa bí a ṣe wà nílé agbára lálẹ́ òun náà ni Bukola Lawal. Ẹni tó máa ní ka Alukur'an Karim, àfàwà Tirimidi Abdulsalam. Ẹni tó ń sọ̀rọ̀ náà ni àfàwà Sulaiman Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Inshallah, tó bá tó dijọ́ 8, a tún máa pàdé lórí ètò yín, ètò wa Albasiro. Kọ́nà balẹ̀kọ́lá kọ́mọ́fẹ́lẹ́ ìsokùnfẹ́ ní kọ̀ọ̀kan wa. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ahyar wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salam.